Sórí ìkànnì Gist Entertainment, ìkànnì alálùbáríkà ni ẹ ṣáà ti mọ̀ bá a ti máa ń mú wá fún yín bó ti ń lọ káàkiri láwùjọ òṣèré àti káàkiri gbogbo agbègbè wa ní yàjóyàjó. Ṣe rí nínú fídíò yìí, Alhaji Wasiu Ayinde K1 The Ultimate, wọ́n tú àwọn àṣírí kan nípa Táyé Currency àti Alhaji Wasiu Alabi Pasuma. Kí ni wọ́n wí? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa, kẹ́ ẹ wo fídíò yìí látòkè dé parí. Tẹ́ ẹ bá tí wá subscribe, ẹ máa click lórí subscribe button, kẹ́ ẹ bá ń pín, ẹ bá ń share, kó délé kó dóko dáadáa. Ó yá, ẹ jẹ́ ká jọ gbọ́n tí Alhaji Wasiu K1 The Ultimate tó sọ.
Lóòótọ́, àwọn kan ń fẹ̀sùn kàn yín, wọ́n sọ pé codedly ẹ̀yin náà lẹ̀ ń rúná sí bákan bákan mọ́ ṣe pé jẹ́ mi ò mọ̀, because mo ti learn láti má máa gba nǹkan táwọn èèyàn bá sọ pé à gbogbo ẹ̀ náà kọ́ la máa gbọ́ tá a máa gbé wá síwájú pé kí a máa defend through us in court. But ṣé tí ò bá síjà ní Fuji music, ṣé Fuji music kò lè tẹ̀síwájú ni? Then in 30 years, ṣé Fuji ṣe máa remain Fuji?
Number one, kì í ṣe wà mí láti máa kọ́ èèyàn kan sí èèyàn kan, kì í ṣe wà mí. Bàtà ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ti sọ̀rọ̀ Pasuma kọjá. Ìwògbè, ṣùgbọ́n Yorùbá débẹ̀.
Ìwògbé, mo ti gbọ́ ọ́nù orin Bàbá Ògúndé.
Kí ni wọ́n ń pè ní ìwògbè?
Mi ò wá mọ̀.
Ètùtù. Ètùtù la fi ṣe. Ìwògbè la fi ṣe, é gbọ́dọ̀ kú o. Ìwògbè la fi ṣe, é gbọ́dọ̀ kú o. Ìyá tó bí Pasuma ni mo sọ, tó pẹ̀mí àti ìyá ẹ̀ pọ̀ ni mo sọ yẹn. Abiyamọ tòótọ́ ni ìyá Pasuma, tó dẹ̀ ti ní àjọ pẹ̀lú mi gẹ́gẹ́ bí ìyá dáadáa sí mi. Mi ò tún gbọ́dọ̀ dálẹ̀ ọmọ ẹ̀, yálà ó wà ń bẹ̀ o àbí kò sí ń bẹ̀ o. Pẹ̀lú yíyan sọ pé kọ́mọ ẹ̀ má ṣe nǹkan míì, èmi ni mo kàn mọ́ àmọ́ yìí pé ìyá tó bí àwa méjèèjì ó ti ṣe dáadáa. Ibo mo ti fẹ́ kọ́ Táyé sí Pasuma? Kò possible. Publicly ni mo ti kọrin, ni mo sọ pé Táyé, bàbá ẹ̀ l'Àlàbí Pasuma àti Ṣẹ̀fíù Àlàó, dẹni kó lọ tọrọ àforíjì lọ́wọ́ àwọn méjèèjì. I said it publicly at a public function. Ṣé mi tí mo sọ yẹn ni màá tún pe Táyé sẹ́yìn, ni màá sọ nǹkan míì fún ìka ni mo ṣe yẹn? Bí èmi bá tiẹ̀ sọ, ó yẹ kóun lè jókòó kóró báyìí pé nǹkan tó máa yẹ sọ yìí ilé yóò dà. Báwo ló ṣe máa sọ nǹkan fún un lópin tó máa sọ nǹkan míì kọ̀rọ̀ ká tó bèlè? Níjọ́ táwọn méjèèjì wá bí báyìí, mo ránṣẹ́ pé Pasuma lọ́tọ̀. Ọ̀rọ̀ tó yẹ kí bàbá bọ́mọ sọ, mo bá sọ. Kò dẹ̀ ní ṣòwò nìkan mo bá sọ̀rọ̀. Súlẹ̀ àbúrò ẹ̀ wà níbí àtàwọn aides ẹ̀. Mo sọ fún gbogbo wọn pé don't do it. Was a kind of a mistake tí àwọn lieutenant Alhaji Barrister tó encourage Alhaji Barrister to do nígbà yẹn. Báwo ló ṣe máa pèèyàn lọ́mọ ẹ̀ tó máa exchange
words
words pẹ̀lú ẹ̀? Ìdí bàbá láti bókó kó tó dédìí ọmọ ẹ̀, ibi tó yẹ kó fi ṣe nìyẹn. Ó dẹ̀ kó dẹ̀ bá mi jiyàn, ó dẹ̀ accept, ó dẹ̀ lóun á ṣàtúnṣe ẹ̀, and I believe him. Táyé náà wá inú kitchen nìyẹn bá mi, inú lounge lèmi àti Pasuma àti sọ tiwa pẹ̀lú àwọn yòókù. He left for Ibadan. Táyé came, he met me in the kitchen and I told him, mi ò ní purọ́ tó ẹ o, padà lọ, kò lọ bá Pasuma, kò lọ ṣe kínní, kò lọ di lẹ́sẹ̀ mú, kò lọ bẹ̀. Even owó tó ọba pò mú kọrin, ó ń ná mi lówó, mo ní irú owó tó ń ná mi yìí náà, lọ bá Pasuma, kò lọ náà nírú ẹ̀, kò lọ gbàlùbáríkà. Mi ì rí ní kọ̀rọ̀. After that, he told me at that time that he wants to have a party or something. He wanted me to come. I told him he should cancel the party, that I won't be able to attend it tí ò báyìí tí ì lọ ṣe àtúnṣe yẹn.
He gave me reason why the party must go on. Pé òun ti ṣe gbá, òun ti ṣàwọn. Then you have to excuse me. I won't come if tó o bá ti ní lọ ṣe nǹkan yẹn. I refuse to talk about them because àwọn ẹ̀kọ́ kan ti máa ń fún gbogbo wọn. Mo ti sọ́rí ní gathering kan nínú gbogbo ní Fuji, èmi nìkan ni mo máa ń pe ìpè. Mo dẹ̀ lè cite example gbogbo ibi tí mo pe ìpè sí. Mo ti pèpè sẹ́kọ̀ọ́, mo ti pèpè sóṣòdì, Marble Field Hotel, everywhere tí máa ń pèpè síbẹ̀, tí máa ń bá àwọn onífújì sọ̀rọ̀. Mo ti pèpè sínú ọgbà mi tí máa ń sọ fún wọn pé orin la ní láti ṣe fújì o. Tí a bá rò pé lágbájá ló lè bú yàn kan jù tàbí ló lè bú yàn kan jù, ìkà la ń ṣe fún fújì. Look at the question you asked. You said how many years back, what could be the fate of Fuji? Fúnra ara àwọn tí wọ́n mọra wọn ní oníwàhálà ní Fuji tí wọ́n fi ń ṣe àtẹ̀gùn, àwọn ni wọ́n tètè rẹ́ni sọ fún wọn pé ìkà wọ́n ń ṣe fún Fuji. Àti any programmer tó bá ń take side upon one for one, ìkà náà ń ṣe fún Fuji. Àwọn gangan náà nífẹ̀ẹ́ Barrister, tó fẹ́ kí gbogbo wàhálà Barrister tá à ń sọ yìí kó já sásán, àtàwọn bàbá bàbá yòókù yẹn, because àwọn olólùfẹ́ Fuji, I also stand to be corrected by now, whatever percentage of followership tí Fuji bá enjoy yìí ń sìn, kò ju 20% of àwọn tó jẹ́ real olólùfẹ́ Fuji lọ. Àwọn 80% wọ́n ti fizzle off, because èyàn ò lè sanwó eré fún mi kí n wá ṣòde fún un, àbẹ́yàn kan sanwó pé òun fẹ́ ṣe concert kí n lọ́bẹ̀ lọ ṣe pé èébú ẹnìkejì ni màmá bú. Ṣé èébú ni àwọn ogunlọ́gọ̀ fans tó ra ticket wá? Ṣé èébú náà wá gbọ́? Àwọn kan pé àwọn ní music lovers. They came there to listen to good music tó máa mú lọ́lé. Ìmí wá gbọ́ ọ̀rọ̀ gidi. Nígbà táwa wà kékeré, gbogbo ń tá máa kọ lórin, wọ́n máa ń kà fún wa ni, wọ́n fi train àwa débẹ̀ ni. A gbọ́dọ̀ kọ nǹkan tó ń pè ní social music. Social music yẹn ní orin nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí ìlú, ìjọba ìgbádà. A gbọ́dọ̀ kọ mọ́rin, a gbọ́dọ̀ ṣe entertainment, a gbọ́dọ̀ ṣe religion, a gbọ́dọ̀ báwọn èèyàn sọ̀rọ̀. General song a máa kọ́. Àwọn tí sìn yóò ń ṣe bẹ́ẹ̀ torí nǹkan tó fi mark àwa nìyẹn, nǹkan tó fi train wa nìyẹn. So kò possible ń sìn kémi lọ ra ticket pé wọ́n fẹ́ ṣe musical concert, kó wá jẹ́ pé onílù kan máa bẹ̀, wọ́n máa bú ẹnì kejì ńbẹ̀ ni mo wá fowó mi, máa fowó mi rà. Gbogbo tó ń ṣe yẹn, àtàwọn tí wọ́n ń promote ẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé ìkà làwọn ń ṣe fún Fuji. Wọ́n ń pa Fuji díẹ̀díẹ̀, wọ́n ń deny Fuji ní orí ọ̀fẹ́ tó máa fi gbẹ̀rẹ̀gẹ̀dígẹ̀ sí ní ti dáadáa. Record promoter mélòó ló fẹ́ kówó sórí record these days? Ṣé ìbú làwọn èèyàn fẹ́ rà ni? Ẹ lulu gidi, ẹ kọrin gidi fáwọn èèyàn. Nítorí lè gbé èèyàn gùnkè nìyẹn. Nígbà tá a wá kọ̀ tá a ṣe é, ṣé àwọn hip hop ti kọjá ń sìn, wọn ti ṣe gbogbo nǹkan dáadáa?
Wọ́n dẹ̀ mú a lot of things nínú Fuji.
Nínú Fuji. Now the truth is, hardly lóní Fuji kan máa fi kọrin tó máa rí ₦1 million. One hip hop artist will do one show, will see $150,000, $200,000, $1 million. Record one time, ẹ lọ wo ní Spotify, ẹ rí mbẹ, kì í ṣe nǹkan tó bò. So tábà ń pe àwọn onífújì pé kápẹ́ ńlá kejì, ẹ má bára yín jà, kí tábàjá ṣọ̀rẹ́ tàmẹ̀dù, kí làkàṣègbè ṣọ̀rẹ́, kí n tà ń jẹ kó má bàa tán ni.
Ìjà yẹn ó máa jẹ́ kó tètè bàjẹ́.
Ó ti kì í ṣe kó máa jẹ́ kó tètè bàjẹ́, ó ti bàjẹ́ already. Look at this. I also stand to be corrected in my assertion. Go and look at the age that patronize music. It's between 16 27, àfi tó bá leap wọ 32. 16 to 27 ní young age. Àwọn ni music lovers of today. Ní olden days, táwọn èèyàn fi social party tó ń dwell on social party, Nígbà yẹn ni followership social party fún music ló pọ̀. Nísìnyí, àwọn youngsters, àwọn náà ń gbọ́ music between age 16 and 27. Wọ́n dẹ̀ mọ̀ what's up látòrí foreign music tó ń gbọ́. Ihun tó fara pẹ́ foreign music tó ń gbọ́ ni àwọn hip hop tí wọ́n ń jáde ń sìn. Fújì tẹ́yìn fẹ́ sọ di jágbajàgba yẹn, èyí tó gbọ́n náà ní hip hop ti ṣe kí ni, wọ́n ti grab one or two things tó máa grab níbẹ̀, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n dẹ̀ ń make owó wọn lọ. Hip hop don't have nobody to respond to. Hip hop don't have reasons to drag issue of èmi mo senior, ìwọ ló junior, ọdún kan ni mo ti ń kọrin, ọdún kan ni mi ti kọrin, kìnìún kan kìnìún kan. Hip hop ò ní gbogbo yẹn, wọ́n ń jayé wọn lọ. So táwọn bá tètè rò ó, ìwọ̀nba òòrùn tó kù
Ó táṣọ gbẹ.
Ó tó aṣọ láti gbẹ. Ìyẹn tó bá tètè rò ó, tó bá rò báyìí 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 báyìí, òòrùn tó kù ó tó aṣọ láti gbẹ. Now, tá bá wò ó sìn, àìmẹ̀mìlẹ́mì, àìfàgbàfẹ́ nìkan, àìbára ẹni ṣe, òun ló kó ìyà tó pọ̀ jẹ fújì débi pé àwọn new entrants wọ́n máa wá gan-an, wọn ò ní choice than kan wábì kan tó máa sọkọ́ mọ́ láti máa búra wọn náà. Orí yẹn wọ́n ń ṣe orí èébú. Nígbà tí mo kọ́ ẹ̀kọ́ tó pọ̀ láàárín ọ̀rọ̀ Alhaji Barrister àti Alhaji Kollington, mo yà tètè champion cause my brand of music and I face it squarely. Mo lè ṣe àwọn fantastic album, àwọn album mi lè gbàgbé oríṣiríṣi. I go into instrumentation, I bring a lot of innovations into my Fuji.